Audio Jungle. Audio Jungle.
Ẹ káàárọ̀, ẹ sì kú dédé àsìkò yìí jákèjádò àgbáńláyé níbi tí ẹ ti ń wò wá ní ìkànnì BGI TV. Ìròyìn àpapọ̀ ilẹ̀ wa ló ń dé sétí ìgbẹ̀yìn àti sojú ìwòran yín láti ìkànnì yìí. Olúṣọlá Oyènẹ́kàn ló ní ìròyìn yín. Ṣáájú, ẹgbẹ́ àwọn kókó eléyìí tó súyọ nínú ìròyìn náà. Ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ ìjọba lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti ní àwọn ṣetán àti pawọ́pọ̀ pẹ̀lú ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ NLC láti yanṣẹ́lódì. Wọ́n ti sọ wípé gómìnà olú ilé ìfowópamọ́ lẹ́wà tẹ́lẹ̀ rí, New Central Bank tẹ́lẹ̀ rí, òun ló fẹ́ dojú ìṣèjọba àti ètò ìdìbò ọdún 2023 bolẹ̀. Àwọn agbésùmọ̀mí tún ti ṣekú pa àwọn méjì ní ìpínlẹ̀ Kaduna. Àwọn ọlọ́pàá ti fojú àwọn amòòkùnṣìkà eléyìí tí wọ́n jẹ́ alọ́nilọ́wọ́gbà àti ajínigbé tí wọ́n tó 92 fi ojú wọn hàn. Arábìnrin kan òun ló ti ṣekú pa ọkọ rẹ̀ ẹni ọdún 75 ní ìpínlẹ̀ Ondo. Wàyí o, ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Àgbáríjọ ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ ìjọba lórílẹ̀‐èdè wa Nàìjíríà ni wọ́n ti sọ wípé àwọn náà ti ṣetán láti pawọ́pọ̀ pẹ̀lú ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ orílẹ̀‐èdè wa Nàìjíríà yìí àti ẹgbẹ́ àwọn òǹṣòwò TUC, eléyìí tí wọ́n sọ pé yóò bẹ̀rẹ̀ ní ọjọ́ kẹta oṣù kẹwàá ọdún 2023. Àtẹ̀jáde yìí ló jáde látọwọ́ ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ ìjọba lórílẹ̀‐èdè wa Nàìjíríà eléyìí tí arákùnrin Comrade Sani Rasheed tó bọ́wọ́ lù níbi tó ti tóun jẹ́ akọ̀wé gbogbogbò fún ẹgbẹ́ náà. Níbẹ̀ ló ti sọ wípé ní kété tí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà tí wọ́n kọ̀ láti ṣe nǹkan tí ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ tí wọ́n fẹ́ tí wọ́n ń béèrè fún, tí àwọn NLC àti TUC tí wọ́n sì ṣèpàdé eléyìí tí wọ́n ṣe ní ọjọ́ 26 oṣù kẹsàn-án ọdún 2023 tá a wà níbẹ̀ yìí, òun náà ni wọ́n fẹnu kò wípé àwọn yóò gùn lé ìyanṣẹ́lódì eléyìí tí ò nájọ́ tí ó sì máa káàkiri orílẹ̀-èdè wa Nàìjíríà tí yóò bẹ̀rẹ̀ ní ọjọ́ Ìṣẹ́gun ọjọ́ kẹta oṣù kẹwàá ọdún 2023, látàrí ìnira eléyìí tí yíyọ owó ìrànwọ́ orí epo pẹtiró tó ti kó bá àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n sì ń béèrè fún àwọn nǹkan amáyédẹrùn tí yóò mú ìrọ̀rùn náà wá, ṣùgbọ́n tí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà tí wọ́n kọ̀ láti ṣe fún wọn. Bí wọ́n ṣe kéde Yẹmí Kàǹdóso gẹ́gẹ́ bí gómìnà tuntun fún olú ilé ìfowópamọ́ ilé wa, níbi tí wọ́n ti ń kéde rẹ̀, òun náà ni ààrẹ fún Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà ní ọjọ́ Ìṣẹ́gun àná yìí, níbi tó ti ń ṣe ìbúra fún wọn àti òun àti àwọn igbákejì rẹ̀ mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀. Òun ni Akpabio ló ti sọ nínú ọ̀rọ̀ rẹ̀ tó ti ń bi gómìnà tuntun yìí náà léèrè wípé bóyá yóò ṣe bí gómìnà àná Godwin Emefiele, bóyá yóò ṣe bóun náà ṣe ṣe. Ó bi í léèrè wípé bóyá òun náà yóò tójú bọ ètò òṣèlú. Nínú ọ̀rọ̀ Akpabio, inú ọ̀rọ̀ náà ló ti ń jẹyọ wípé Godwin Emefiele òun ló gbé ìgbésẹ̀ àti dabarú ètò ìdìbò títọ́dún 2023 nínú àwọn ìpinnu àti tún àwọn owó eléyìí tí à ń ná lórílẹ̀‐èdè wa Nàìjíríà láti tún ṣe lọ́nà àti dabarú ètò ìjọba àwarawa àti ètò ìdìbò eléyìí tí a fẹ́ ṣe lórílẹ̀‐èdè wa Nàìjíríà lásìkò náà. Ọgbọ̀ngbọ́n òun náà ni ó wá fi ń béèrè lọ́wọ́ Olúyẹmí Kàǹdóso wípé bóyá òun náà yóò tójú bọ ètò òṣèlú. Ó bi í léèrè pé bóyá ọjọ́ 2 ní gbèǹdéke tóun náà yóò fi lè fún àwọn èèyàn, bóyá kì í ṣe ọjọ́ 14 tàbí ọjọ́ 11 lọ́gbọ̀ngbọ́n, ṣùgbọ́n tó sì ń dá lóhùn Tá ò bá gbàgbé, nínú ọdún 2022, ìyún oṣù kẹwàá ọdún 2022 tó kọjá sí àsìkò tí ètò ìdìbò gbogbogbò tó máa fi wáyé lórílẹ̀‐èdè wa Nàìjíríà, òun ni Godwin Emefiele ló kéde wípé wọ́n ṣẹ̀ ṣe owó tuntun lórílẹ̀‐èdè wa Nàìjíríà látòrí ₦200, ₦500 àti ₦1,000 kan, ìyún ₦1,000, eléyìí tí wọ́n sì kàn án nípa fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti jẹ́ pé òun ni owó tí a ó máa ná, tó sì jẹ́ àsìkò ètò ìdìbò tí ó ń bọ̀. Wọ́n sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé gómìnà yìí òun ló ná òbítíbitì owó lọ́nà àti tún owó náà ṣe, lọ́nà àti dábàárò ètò ìdìbò eléyìí tí yóò wáyé ní ọdún 2023, ṣùgbọ́n tó fi ọgbọgbọ́n béèrè lọ́wọ́ Olúyẹmí Kàǹdóso bóyá òun náà yóò ṣe eléyìí. Nínú ìròyìn tó ń tẹ̀ wá lọ́wọ́ ló ní yàjóyàjó láti ìkànnì BGI TV, òun ni ìṣẹ̀lẹ̀ eléyìí tó ṣẹlẹ̀ ní àṣálẹ́ àná, ní àṣálẹ́ ọjọ́ Ìṣẹ́gun àná, níbi tí àwọn agbésùmọ̀mí tí wọ́n ti ń ya lu agbègbè kan tí wọ́n pè ní Takan ní ìjọba ìbílẹ̀ Zango Kataf ní ìpínlẹ̀ Kaduna, táwọn agbésùmọ̀mí ọ̀hún tí wọ́n sì pa èèyàn mẹ́fà ọ̀tọ̀ọ̀tọ̀. Ṣáájú níbi ọjọ́ 5 sẹ́yìn, òun ni àwọn agbésùmọ̀mí ni wọ́n ya àjálù agbègbè kan tí wọ́n pè ní Kaura, tí wọ́n sì pa arábìnrin kan pẹ̀lú bí wọ́n ṣe jí ọmọ rẹ̀ méjì kan gbé. Ní kété tí eléyìí ṣẹlẹ̀, ẹni tó jẹ́ akọ̀wé sí ẹni tó jẹ́ olórí agbègbè náà, ìyún ọ̀gbẹ́ni Samson Marcus, òun ló fi ìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà múlẹ̀ ní òwúrọ̀ ọjọ́rú Wednesday òní. Ó ní níbi nǹkan aago 7 àṣálẹ́ àná, òun náà ni àwọn agbésùmọ̀mí ọ̀hún ni wọ́n ya lu agbègbè náà tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní yìnbọn lóní kíkankíkan. Ṣáájú ni wọ́n ti kọ́kọ́ pa èèyàn mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ nínú agboolé kan kó tó di wípé wọ́n tún kọlu àwọn mọ̀lẹ́bí kan tó sì pa ọmọ méjì kan nínú mọ̀lẹ́bí náà kó tó di wípé àwọn ọmọ ogun lẹ́wà kí wọ́n tó débẹ̀. Nígbà tí ó ń ṣàlàyé ọ̀rọ̀ náà, Samson ṣàlàyé wípé ṣáájú ni àwọn gbogbo àwọn nǹkan ń lọ létòlétò ní agbègbè náà kó tó di wípé àwọn gbọ́ ìbọn, ìró ìbọn ló ní kíkankíkan, ṣùgbọ́n wọ́n lérò wípé bóyá àwọn ọmọ ológun ni kó tó di wípé ojú àwọn Fúlàní làwọn rí níbẹ̀. Marcus ṣàlàyé ọ̀rọ̀ rẹ̀ wípé ní kété tí wọ́n pa èèyàn mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ yìí, kí àwọn ọmọ ogun lẹ́wà kí wọ́n tó dé náà ni wọ́n tó pa àwọn èèyàn méjì míì kó tó di pé àwọn ọmọ ogun lẹ́wà dá àlàáfíà padà sí agbègbè náà. Àwọn ọlọ́pàá iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Enugu láti ṣe àfihàn àwọn ọ̀daràn lóríṣiríṣi eléyìí tí wọ́n mú, yálà ní àwọn ọ̀daràn apààyàn, agbébọn, alọ́nilọ́wọ́gbà tàbí ajínigbé, eléyìí tí wọ́n tó 92 ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n rọ́wọ́ tó láàrin ọjọ́ 16 oṣù kẹjọ sí ọjọ́ 25 oṣù kẹsàn-án tá a wà nínú rẹ̀ yìí. Wọ́n sọ nínú ọ̀rọ̀ wọn wípé 12 nínú àwọn tí wọ́n jí gbé yìí, òun náà ni wọ́n ti gbà á lẹ̀ lọ́wọ́ wọn. Bákan náà wọ́n ní àwọn afurasí wọ̀nyí tí wọ́n fojú wọn wọ̀nyí, òun ni púpọ̀ nù wọn jẹ́ ọ̀daràn apààyàn, ajínigbé àti àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn. Wọ́n sọ nínú ọ̀rọ̀ wọn, ìyún àwọn ọlọ́pàá, wọ́n ní àwọn nǹkan ìjà olóró eléyìí tí wọ́n rí gbà lọ́wọ́ wọn wípé àwọn gba ìbọn AK-47 eléyìí tí ó tó 60 lọ́wọ́ wọn, tí wọ́n sì gba ọ̀kẹ́ àìmọye àwọn ọta ìbọn lọ́wọ́ wọn pẹ̀lú ọkọ̀ bọ̀gìnìbọ̀gìnì tó tó 25 pẹ̀lú àwọn fóònù ìléwọ́ àti àwọn ogun abẹnugọ̀ngọ̀ ti ilẹ̀ Yorùbá àti tilẹ̀ ibòmíì lọ́wọ́ rí gbà lọ́wọ́ wọn. Nígbà tí ó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ fún ìgbà àkọ́kọ́ lẹ́yìn ìgbà tí wọ́n yàn gẹ́gẹ́ bí kọmíṣánná ọlọ́pàá tó jẹ́ kọmíṣánná ọlọ́pàá ẹlẹ́ẹ̀kejìdínlógún irú rẹ̀ ní ìpínlẹ̀ Enugu, ìyún kọmíṣánná ọlọ́pàá Kanayo Uzeegbu, òun ló ṣiṣọ́ lójú èyí níbi tó ti ń sọ wípé lára àwọn ọ̀daràn ọ̀hún òun ni Kelechi Ọ̀kwara tí ó jẹ́ ẹni ọdún 27 àti tó wá láti ìpínlẹ̀ Abia ló wà nínú wọn. Arábìnrin kan, màmá àwọn ọmọ mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ tí orúkọ rẹ̀ ń jẹ́ Tayelolu Solomon, òun ni ìròyìn ti fìdí ẹ̀ múlẹ̀ wípé ó ṣekú pa ọkọ rẹ̀ ẹni ọdún 75, Felix Solomon pẹ̀lú òòlù kan ní ìpínlẹ̀ Ondo. Gẹ́gẹ́ bí ìròyìn náà ti fìdí ẹ̀ múlẹ̀ ní wọ́n ní ìṣẹ̀lẹ̀ ọ̀hún ló ṣẹlẹ̀ ní apá agbègbè kan eléyìí tí ìjọba tí wọ́n yà sọ́tọ̀, ìyún GRA, ní ìpínlẹ̀ Ondo, ní Ondo Town, ní òpin ọ̀sẹ̀ eléyìí tí ó kọjá yìí. Ìròyìn náà fìdí ẹ̀ múlẹ̀ wípé aáwọ̀ ló bẹ́ sílẹ̀ láàrin tọkọláya ọ̀hún tó sì fà á tí ìyàwó ọ̀hún tó ń dúnkokò àti pa mọ́ àti pa àti gbẹ̀mí ọkọ rẹ̀. Ẹni tó jẹ́ ìkan nínú àwọn ọmọ rẹ̀ tó sì jẹ́ àbígbẹ̀yìn, Ìbùkún Solomon, tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún tó ṣojú rẹ̀, òun ló fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà múlẹ̀ pé màmá òun ló ṣekú pa bàbá òun lásìkò tí bàbá òun tó wọlé lọ sùn lẹ́yìn tí wọ́n ní gbọ́nmi sí omi òtó tán láàrin ara wọn. Ó ní màmá òun ló lo òòlù kan láti là mọ́ bàbá òun lórí pẹ̀lú bàtà rẹ̀ gíga kan tó sì là á mọ́ bàbá rẹ̀ lórí ní ẹ̀ẹ̀mẹ́ta lásìkò tí bàbá òun tí ó ń sùn lọ lọ́wọ́ lẹ́yìn tí wọ́n ja ìjà òun náà tán lásìkò náà. Ní kété tó la òòlù ọ̀hún náà mọ́ bàbá òun lórí, òun ni bàbá òun gbẹ̀mí mì. Ní kété tí ó rí i pé bàbá òun gbẹ̀mí mì ló sáré mú òòlù ọ̀hún ló mú lọ sí ẹ̀ǹkùlé ilé wọn láti lè tọ́jú rẹ̀ tó sì nà pápá bora. Ní kété náà lòun sì pariwo kégbàjarè sáwọn ará àdúgbò, ṣùgbọ́n kí wọ́n tó gbé bàbá òun dé ilé ìwòsàn, ó ti ta tẹ́rù nípa tó sì ti gba èkúrújẹ lọ́wọ́ ẹ̀bọra. Ìròyìn àpapọ̀ lẹ́wà kò ní jù bá lọ fún ti òwúrọ̀ ní láti ìkànnì BGI TV. Fún àwọn ìròyìn síwájú sí, ẹ má gbàgbé láti máa darapọ̀ mọ́ ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa gbogbo ní ìkànnì Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, ní ìkànnì YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV, níkànnì Instagram, Gbàgede Ìmọ̀_22 la wà níbẹ̀. Ká tó máa lọ, ẹ jẹ́ gbọ́ wọn kókó eléyìí tó sì yọ nínú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ ìjọba lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti sọ wípé àwọn ti ṣetán àti pawọ́pọ̀ pẹ̀lú ẹgbẹ́ òṣìṣẹ́ NLC láti yanṣẹ́lódì. Wọ́n ti ṣàfihàn wípé Emefiele òun ló fẹ́ dabarú ètò ìdìbò títọ́dún 2023 látàrí ìpinnu àti tún owó ṣe. Àwọn agbésùmọ̀mí ti kọlu agbègbè kan ní ìpínlẹ̀ Kaduna tí wọ́n sì gba ẹ̀mí àwọn èèyàn mẹ́fà ọ̀tọ̀ọ̀tọ̀ ní àṣálẹ́ àná. Àwọn ọlọ́pàá ti fi ojú àwọn amòòkùnṣìkà tí wọ́n tó 92 hàn ní ìpínlẹ̀ Enugu. Arábìnrin kan ló ti ṣekú pa ọkọ rẹ̀ ẹni ọdún 75 ní ìpínlẹ̀ Ondo. Ẹ̀yin ará, àníri ìjọba lọ fún ti òwúrọ̀ ní yóò ṣeṣe. Olúṣọlá Oyènẹ́kan lóníròyìn. Ẹ ṣeun bẹ́ẹ̀ tí ń wò wá.
Audio Jungle. Audio Jungle.